Róòmù orí 15. Ǹjẹ́ ó yẹ kí àwa tí ó lera ìbá máa ru ẹrù àìlera àwọn aláìlera, kí a má sì ṣe ohun tí ó wu ara wa. Jẹ́ kí olúkúlùkù wa kí ó máa ṣe ohun tí ó wu ọmọnìkejì rẹ̀ sí rere rẹ̀ láti gbé e ró. Nítorí Kristi pẹ̀lú kò ṣe ohun tí ó wu ara rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ẹ̀gàn àwọn tí ń gàn ọ́ ṣubú lù mí. Nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ ọ́ fún kíkọ́ wa, pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ǹjẹ́ kí Ọlọ́run sùúrù àti ìtùnú kí ó fi fún yín láti ní inú kan sí ara yín gẹ́gẹ́ bí Kristi Jésù, kí ẹ̀yin kí ó lè fi ọkàn kan àti ẹnu kan yin Ọlọ́run Baba Jésù Kristi Olúwa lógo. Nítorí náà, ẹ gba ara yín mọ́ra gẹ́gẹ́ bí Kristi ti gbà wá mọ́ra fún ògo Ọlọ́run. Mo sì wí pé a ti fi Jésù Kristi ṣe ìránṣẹ́ ìkọlà nítorí òtítọ́ Ọlọ́run, kí ó bá lè mú àwọn ìlérí náà dúró tí a ti ṣe fún àwọn baba, àti kí àwọn kèfèrí kí ó lè yin Ọlọ́run lógo nítorí àánú rẹ̀, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, nítorí èyí li èmi ó ṣe yìn ọ́ láàrín àwọn kèfèrí, èmi ó sì kọrin sí orúkọ rẹ. Ó sì tún wí pé, ẹ̀yin kèfèrí, ẹ máa yọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, àti pẹ̀lú ẹ yin Olúwa gbogbo ẹ̀yin kèfèrí, ẹ sì kókìkí rẹ̀ ẹ̀yin ènìyàn gbogbo. Àìsáyà sì tún wí pé, gbòǹgbò Jésè kan ń bọ̀ wá, àti ẹni tí yóò dìde ṣe àkóso àwọn kèfèrí, òun lé àwọn kèfèrí yóò ní ìrètí sí. Ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín ní gbígbàgbọ́, kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí nípa agbára Ẹ̀mí Mímọ́. Ará mi, ó sì dá èmi tìkára mi lójú nípa tiyín pé ẹ̀yin sì kún fún oore, a sì fi gbogbo ìmọ̀ kún yín, ẹ̀yin sì lè máa kìlọ̀ fún ara yín. Ṣùgbọ́n ará mi, mo fi ìgboyà kọ̀wé sí yín lé ọ̀nà kan, bí ẹni tó ń rán yín létí, nítorí oore-ọ̀fẹ́ tí a ti fi fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run wá, kí èmi kí ó lè ṣe ìránṣẹ́ Jésù Kristi sí àwọn kèfèrí, láti ta ọrẹ ìyìnrere Ọlọ́run, kí ọrẹ àwọn kèfèrí kí ó lè di ìtẹ́wọ́gbà tí a sọ di mímọ́ nípa Ẹ̀mí Mímọ́. Nítorí náà, mo ní ìṣògo nínú Jésù Kristi nípa ohun tí í ṣe ti Ọlọ́run. Èmi kò sá gbọdọ̀ sọ ohun kan nínú èyí tí Kristi kò ti ọwọ́ mi ṣe sí ìgbọràn àwọn kèfèrí nípa ọ̀rọ̀ àti ìṣe, nípa agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, nípa agbára Ẹ̀mí Ọlọ́run, tó bẹ́ẹ̀ láti Jerúsálẹ́mù àti yíkákiri, àní títí fi dé Ilirikónì, mo ti wàásù ìyìnrere Kristi ní kíkún. Mo dù ú láti máa wàásù ìyìnrere náà, kì í ṣe níbi tí a gbé ti dá orúkọ Kristi rí, kí èmi kí ó má ṣe mọ àmọ́lé lórí ìpìlẹ̀ ẹlòmíràn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, àwọn ẹni tí a kò tí ì sọ̀rọ̀ rẹ̀ fún, wọn ó rí i, àti àwọn tí kò tí ì gbọ́, òye yóò yé wọn. Nítorí náà pẹ̀lú li ààyè ṣe há fún mi lé àkókò wọ̀nyí láti tọ̀ yín wá. Ṣùgbọ́n nísinsìnyí bí èmi kò ti lí ààyè mọ́ lí ẹkùn wọ̀nyí, bí èmi sì ti fẹ́ gidigidi láti ọdún mélòó wọ̀nyí láti tọ̀ yín wá. Nígbàkúgbà tí mo bá ń lọ sí Spania, N ó tọ̀ yín wá, nítorí mo nírètí pé èmi ó rí yín lé ọ̀nà àjò mi, àti pé ẹ ó mú mi já ọ̀nà mi níbẹ̀ láti ọ̀dọ̀ yín lọ, bí mo bá kọ́ kún fún ẹgbẹ́ yín lé apá kan. Ṣùgbọ́n nísinsìnyí mò ń lọ sí Jerúsálẹ́mù láti ṣe ìránṣẹ́ fún àwọn ènìyàn mímọ́. Nítorí tí ó wu àwọn ará Makedonia àti Akaia láti dá owó kan jọ fún àwọn tálákà àwọn ẹni mímọ́ tí ó wà ní Jerúsálẹ́mù. Nítòótọ́ ìfẹ́ inú rere wọn ni, ajigbèsè wọn ni wọ́n ṣàìṣe. Nítorí bí a bá ṣe pé a fi ohun kèfèrí ṣe alájọní nínú ohun ẹ̀mí wọn, ajigbèsè sì ni wọ́n láti fi nǹkan ti ara ta wọ́n lọ́rẹ. Nítorí náà, nígbà tí mo bá ti ṣe èyí tán, tí mo bá sì ti di èdìdì èso yìí fún wọn tán, èmi ó ti ọ̀dọ̀ yín lọ sí Spania. Mo sì mọ̀ pé nígbà tí mo bá dé ọ̀dọ̀ yín, èmi ó wà ní kíkún ìbùkún ìyìn rere Kristi. Mo sì bẹ̀ yín, ará, nítorí Olúwa wa Jésù Kristi àti nítorí ìfẹ́ ẹ̀mí, kí ẹ̀yin kí ó bá mi làkàkà nínú àdúrà yín sí Ọlọ́run fún mi, kí a lè gbà mí lọ́wọ́ àwọn aláìgbọràn ní Jùdíà, àti kí iṣẹ́ ìránṣẹ́ tí mo ní sí Jerúsálẹ́mù lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ènìyàn mímọ́, kí èmi kí ó lè fi ayọ̀ tọ̀ yín wá nípa ìfẹ́ Ọlọ́run, àti kí èmi lè ní ìtura pọ̀ pẹ̀lú yín. Ǹjẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo yín. Àmín.